Ṣé o mọ̀ pé díẹ̀ lára àwọn ìràwọ̀ fíìmù Yorùbá tí o fẹ́ràn jùlọ ti ní ìgbéyàwó aláyọ̀ àti ìgbé ayé gidi? O lè má mọ̀ nítorí wípé wọn kò fi hàn lórí ìkànnì àwùjọ. Láti ìgbéyàwó ìbílẹ̀ tí wọ́n ṣe ní ìkọ̀kọ̀ títí dé ìgbé ayé ìdílé tó dákẹ́. Àwọn olókìkí yìí yàn án láti mú ìfẹ́ wọn jìnnà sí ìtàn ìmọ́lẹ̀ ìkànnì àwùjọ. Dúró pẹ̀lú wa bí a ṣe máa ṣí àwọn tọkọtaya tí wọ́n sọ "mo fẹ́" ní ìkọ̀kọ̀. Má gbàgbé láti like àti subscribe sí Gbede Media fún àwọn ìtàn olókìkí tuntun mìíràn. Ẹni àkọ́kọ́ ni Jídé Awóbọ́nà. Jídé wá láti ìpínlẹ̀ Ògùn, a sì bí ní ọjọ́ 9 oṣù kejì ọdún 1985. Jídé ti ní ìgbéyàwó pẹ̀lú ìyàwó rẹ̀ tó rẹwà, wọ́n sì bí ọmọ méje, ọkùnrin mẹ́rin àti obìnrin mẹ́ta. Jídé kì í sábà máa ń fi ìtàn ìdílé rẹ̀ hàn lórí ìkànnì àwùjọ, ṣùgbọ́n lẹ́ẹ̀kan ó sọ pé mímú ìbáṣepọ̀ pamọ́ ní ìkọ̀kọ̀ máa ń jẹ́ kí ìṣòro àti ìjà kéré. A mọ̀ ọ́ sí ẹni tó máa ń ṣe ipa ìfẹ́ àti ìbànújẹ́ nínú fíìmù Yorùbá, ṣùgbọ́n tó ní ìgbé ayé gidi. Ó fẹ́ àlàáfíà, kò sì fẹ́ ìtàn àríyànjiyàn. Bó tilẹ̀ jẹ́ pé ó gbajúgbajà lórí ìbòjú, Jídé tún jẹ́ ọkọ onífẹ̀ẹ́ àti bàbá aláyọ̀ ní ìkọ̀kọ̀. Ẹni tí ó kàn ní Lánrè Adédiwúrà tí ọ̀pọ̀ ènìyàn tún mọ̀ sí Cobra. Ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, a sì bí ní ọjọ́ 22 oṣù kejì ọdún 1984. Lánrè ti ní ìgbéyàwó pẹ̀lú Bèóríà Adédiwúrà. Ìgbéyàwó wọn sì ti bí ọmọ méjì, ìyẹn ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adérẹ̀mí àti ọmọbìnrin kan Adéṣẹwà tó ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 2. Ìbáṣepọ̀ wọn dàbíi pé ó lágbára, ó sì dúró ṣinṣin. Lánrè sábà máa ń fi ọ̀rọ̀ ìfẹ́ ránṣẹ́ sí ìyàwó rẹ̀ lórí ìkànnì àwùjọ. Lánrè jẹ́ ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí ipa rẹ̀ nínú eré Wúrà lórí Showmax, níbi tí ó ti ṣe ipa tó ṣe pàtàkì nínú eré tẹlifíṣọ̀nù náà tó lọ fún ìgbà pípẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ gbajúgbajà lórí ìbòjú, ní ilé rẹ̀ ó jẹ́ ọkọ onífẹ̀ẹ́ àti bàbá aláyọ̀ fún àwọn ọmọ rẹ̀. Ẹni tó kàn ní Kìkì Bákàrè. Kìkì Bákàrè wá láti ìpínlẹ̀ Èkó. A bí ní ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 1990. Kìkì ti ní ìgbéyàwó aláyọ̀ pẹ̀lú alábàáṣepọ̀ rẹ̀ Rukayat Bákàrè. Wọ́n ṣe ìgbéyàwó wọn ní ọdún 2023 lẹ́yìn ọdún pípẹ́ tí wọ́n ti wà papọ̀. Ṣáájú ìgbéyàwó wọn, wọ́n ti bí ọmọkùnrin àkọ́kọ́ ní ọdún 2022. Kìkì fi ìròyìn ayọ̀ yìí hàn lórí ìkànnì àwùjọ, ó sì pè é ní ọ̀kan lára àwọn àkókò ayọ̀ jùlọ ní ìgbé ayé rẹ̀. Ṣáájú ìgbéyàwó, Kìkì àti Rukayat máa ń pa ìbáṣepọ̀ wọn mọ́ra, wọn kì í fi hàn ní gbangba. Kò sí ìjà tàbí ìtàn àríyànjiyàn. Èyí ni àwọn olólùfẹ́ wọn fi fẹ́ràn ìtàn ìfẹ́ wọn gẹ́gẹ́ bí ìbáṣepọ̀ tó rọrùn àti alálàáfíà. Kìkì jẹ́ ẹni tí a mọ̀ sí ipa ìfẹ́ àti aṣọ ìtẹ́lọ́rùn lórí ìbòjú, ṣùgbọ́n ní ìgbé ayé gidi, ó jẹ́ ọkọ tó dákẹ́, bàbá onífẹ̀ẹ́ tó sì ń fẹ́ ìyàwó àti àwọn ọmọ rẹ̀ gidi gan. Ẹni tí ó kàn ní Mustapha Ṣọlágbadé tó wá láti ìpínlẹ̀ Èkó. A bí ní ọjọ́ 1 oṣù kínní ọdún 1990. Mustapha ti ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó rẹ̀ Adéwùmí Fatai Ṣọlágbadé ní ọdún 2017. Ìgbéyàwó wọn jẹ́ ìbílẹ̀ àti alárinrin, àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ láti iléeṣẹ́ eré ni wọ́n wà níbẹ̀. Wọ́n bí ọmọkùnrin méjì. Mustapha tún ní ọmọkùnrin míì láti ìbáṣepọ̀ ṣáájú pẹ̀lú Adéjọkẹ́ Fatai, ẹni tí ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí makeup artist. Ìtàn yìí dá ìjíròrò sílẹ̀ lórí ìkànnì àwùjọ nígbà kan. Ní ìgbà kan, ìjà wà lórí ìkànnì àwùjọ láàárín ìyàwó àti ìyá ọmọ rẹ̀, ṣùgbọ́n ní báyìí ìbáṣepọ̀ náà ti rọrùn sí i. Bó tilẹ̀ jẹ́ pé ìrìn-àjò náà ní ìṣòro ní ìgbà kan, Mustapha jẹ́ bàbá tó nífẹ̀ẹ́, ó sì máa ń fìfẹ́ hàn sí gbogbo àwọn ọmọ rẹ̀, ó sì ń tẹ̀síwájú nínú iṣẹ́ eré fíìmù rẹ̀. Ẹni tí ó kàn ní Ibrahim Yekini tí a tún mọ̀ sí Ìtẹ̀lẹ̀ The Icon. A bí sí Bàrígà ní ìlú Èkó, ṣùgbọ́n ó wá láti Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. A bí ní ọjọ́ 1 oṣù kínní ọdún 1980. Ìtẹ̀lẹ̀ ti ní ìyàwó Wasilat Ibrahim, wọ́n sì fẹ́ra wọn ní ọdún 2016. Wọ́n ti bí ọmọbìnrin méjì pọ̀. Kí ó tó fẹ́ Wasilat, Ibrahim ti ní ọmọ méjì pẹ̀lú obìnrin míì ṣáájú ìgbéyàwó yìí. Ní ọdún 2022, àwọn ènìyàn sọ pé kò tọ́jú ọ̀kan lára àwọn ọmọ náà dáadáa, ṣùgbọ́n ó tọrọ àforíjì, ó sì ṣèlérí pé òun yóò ṣe dáadáa sí i. Bí ó tilẹ̀ jẹ́ pé ìṣòro wà níbẹ̀, Ibrahim àti ìyàwó rẹ̀ Wasilat dúró ṣinṣin. Wasilat máa ń ṣàtìlẹ́yìn fún iṣẹ́ rẹ̀, kì í sábà máa ń wà lórí ayélujára, ìyẹn social media. Ìtẹ̀lẹ̀ jẹ́ òṣèré tó máa ń ṣe fíìmù ìjà, ṣùgbọ́n ní ìgbé ayé gidi, ó ń ṣiṣẹ́ láti kọ́ ìdílé rẹ̀ àti orúkọ iléeṣẹ́ fíìmù rẹ̀. Ẹni tí ó kàn ní Àníkẹ́ Àmì Ọláníyì. Orúkọ gidi rẹ̀ ń jẹ́ Tèmítọ́pẹ́ Ṣúkúrà Àníkẹ́ Ọláníyì.
Ó wá láti Ìré ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n a bí a sì tọ́ dàgbà ní Ìmọ̀ta Ìkòròdú, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. A bí ní ọjọ́ 23 oṣù karùn-ún ní ìbẹ̀rẹ̀ ọdún 1990. Ó ti ní ìgbéyàwó pẹ̀lú òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ Ọlásùnkànmí Àkànní tí gbogbo ènìyàn mọ̀ sí Olóhùn Iyọ̀. Ìbáṣepọ̀ wọn bẹ̀rẹ̀ ní October 2023, lẹ́yìn náà ni wọ́n ṣe ìgbéyàwó wọn ní ìkọ̀kọ̀. Àníkẹ́ àti Ọlásùnkànmí hàn gbangba pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn gidi. Ó sọ pé ìrìn àjò wọn kún fún oore ọ̀fẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ fún àtìlẹ́yìn rẹ̀ ní àkókò ìṣòro àti ìwòsàn. Bí ó tilẹ̀ jẹ́ pé ó pàdánù ohun gan ni, ṣùgbọ́n wọ́n dúró pọ̀, wọ́n sì ń dojúkọ ìgbésí ayé wọn pẹ̀lú ìfẹ́ àti agbára wọn. Ẹni tí ó kàn ní Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá wá láti ìlú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn, a sì bí ní ọjọ́ 14 oṣù kejì ọdún 1982. Ayọ̀ ti ní ìgbéyàwó pẹ̀lú ìyàwó rẹ̀ arẹwà Ọmọlára Ọláìyá, wọ́n sì ṣe ìgbéyàwó wọn ní ọdún 2018. Ìgbéyàwó náà jẹ́ ìkọ̀kọ̀, àwọn ọ̀rẹ́ pẹ̀lú ẹbí ni wọ́n wà níbẹ̀. Títí di òní, ìgbéyàwó wọn ti wà láìsí ìjà tàbí ìtàn àríyànjiyàn. Ayọ̀ sábà máa ń yin ìyàwó rẹ̀ fún àtìlẹ́yìn tó fún un nínú iṣẹ́ òṣèré rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a mọ Ayọ̀ sí ipa rẹ̀ nínú ilé-iṣẹ́ fíìmù Yorùbá, ó tún jẹ́ ọkọ olóòtítọ́ ní ilé. Kò sábà máa ń fi ìtàn ìdílé rẹ̀ hàn lórí ìkànnì àwùjọ, ṣùgbọ́n àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ gidigidi. Ẹni tí ó tún kàn ní Babátúndé Adérìnoyè. Babátúndé wá láti ìpínlẹ̀ Ògùn, a sì bí ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 1987. Ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tó ń yára gòkè nínú ilé-iṣẹ́ fíìmù Yorùbá. Ó lẹ́wà, ó ní ẹ̀bùn òṣèré, a sì mọ̀ ọ́ fún ipa ìfẹ́ nínú fíìmù. Babátúndé ti ṣe ìgbéyàwó pẹ̀lú Hadiza Abubakar, òṣèrébìnrin, akọrin àti alágbèéjáde fíìmù tó lẹ́wà àti tó ní ẹ̀bùn. Wọ́n ṣe ìgbéyàwó wọn ní ìkọ̀kọ̀, lẹ́yìn náà ni wọ́n ya àwọn olólùfẹ́ wọn lẹ́nu nípa fífi àwọn fọ́tò àti fídíò ìfẹ́ wọn hàn lórí ìkànnì àwùjọ. Àwọn fọ́tò náà fi hàn pé wọ́n ń yọ̀, wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn gidi. Ọ̀pọ̀ olólùfẹ́ wọn yọ̀, wọ́n sì kí wọn pé wọ́n ṣe ìgbéyàwó. Ìgbéyàwó wọn ṣe pàtàkì nítorí pé ó darapọ̀ àwọn ìràwọ̀ méjì láti iléeṣẹ́ fíìmù oríṣiríṣi kan náà. Ẹni tó kàn ní Bímbọ́ Adémoyè. Bímbọ́ Adémoyè wá láti ìpínlẹ̀ Èkó, a sì bí ní ọjọ́ 4 oṣù kejì ọdún 1991. Bímbọ́ jẹ́ ẹni tí a mọ̀ sí ipa eré àwàdà, ẹwà rẹ̀ àti ọgbọ́n rẹ̀ nínú ṣíṣe eré fíìmù. Wọ́n tún sọ pé Bímbọ́ lè ti ṣe ìgbéyàwó ní ìkọ̀kọ̀ pẹ̀lú alábàáṣepọ̀ rẹ̀ VJ Adams, ṣùgbọ́n ìròyìn náà kò tíì múlẹ̀ tó. Bímbọ́ máa ń pa ìtàn ìfẹ́ rẹ̀ mọ́. Nígbà tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó sọ pé òun fẹ́ ọkùnrin tó máa nífẹ̀ẹ́ rẹ̀ nítòótọ́, tó sì máa ṣe àtìlẹ́yìn fún ní gbogbo ọ̀nà. Àwọn olólùfẹ́ rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan, kì í ṣe nítorí ẹ̀bùn rẹ̀ o, ṣùgbọ́n nítorí ìrẹ̀lẹ̀ àti ìwà tó ní. Ẹni tí ó kàn mí Súnkànmí Ọmọbọ́láńlé. Súnkànmí Ọmọbọ́láńlé wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, a sì bí ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 1981. Súnkànmí jẹ́ ọmọ òṣèré àgbà Sunday Ọmọbọ́láńlé tí a tún mọ̀ sí Papi Luwe. Ó fẹ́ ìyàwó rẹ̀ Abímbọ́lá Ọmọbọ́láńlé ní ọdún 2011, wọ́n sì ti wà pọ̀ fún ju bí ọdún 13 lọ. Fún ọ̀pọ̀ ọdún, wọn kò tíì ní ọmọ, àwọn olólùfẹ́ wọn sì ń béèrè. Ṣùgbọ́n ní ọdún 2020, wọ́n bí ọmọ àkọ́kọ́ wọn ọmọbìnrin, wọ́n sì fi ìròyìn ayọ̀ náà hàn lórí ayélujára. Súnkànmí àti Abímbọ́lá máa ń pa ìgbésí ayé wọn mọ́ra, kò sí ìjà tàbí ìṣòro kankan. Ó sì máa ń yin ìyàwó rẹ̀, ó ń pè é ní ọ̀rẹ́ rẹ̀ tó dára jù àti agbára ìdílé wọn. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tọkọtaya olókìkí tó ní ìbágbépọ̀ àlàáfíà jùlọ ní Nollywood. Tí o bá gbádùn fídíò yìí, má ṣe gbàgbé láti like, share àti subscribe sí Gbede Media fún àwọn ìtàn míì nípa àwọn òṣèré fíìmù Yorùbá tí o fẹ́ràn jùlọ. Títí dìgbà náà, ó dàbọ̀.